Ní orúkọ Kábíyèsí Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì àti gbogbo àwọn ìjòyè 16 tó ń bá Olúfẹ̀ gbìmọ̀ràn ni wọ́n ní kí àwọn bàbá lọ́jà àti ìyá lọ́jà kí wọ́n lọ jẹ́ iṣẹ́ ìfún gbogbo ọjà ní ilẹ̀ Ifẹ̀ àti ibi tí Ifẹ̀ dé dúró, wípé láti òní lọ, gẹ́gẹ́ bí ìpàdé tí ibi tá a ti kúrò nísìn nínú pálásì, wọ́n ní àwọn ò fẹ́ ọ̀rọ̀ ẹlẹ́gbẹ́jẹgbẹ́ kan, bóyá ẹgbẹ́ onírẹ̀sì, ẹgbẹ́ aláta, elépo, títí débi tó wù kó lè kéré mọ́, pé àwọn fọwọ́ fagilé láti òní lọ. Wọ́n ní ẹnikẹ́ni tó bá tún wá tún gbéra, tó bá wá sọ pé òun gbé ẹgbẹ́ kan dìde, pé ara àwọn ọmọ ẹgbẹ́ yẹn, pé bóyá ẹnìkan ń tajà, bóyá ó fẹ́ kí ó fẹ́ ta ọjà tí ó wù lóye tó fẹ́ tà á, tán wá mú gbogbo tí ìlú Ilé-Ifẹ̀ bá ti ṣe sí kó fara mọ́. Lẹ́yìn náà, wípé ó dé èèwọ̀ láti òní lọ pé lẹ́yìn ìgbà tí ata ti wọ́n sẹ́yìn tó ti wá sílẹ̀, wọn ò gbọ́dọ̀ lé ata ₦500 mọ́, múrí 5 àti àpò kan. Ẹni tó bá wá fẹ́ rà ó lè kó papọ̀, àyàfẹ́ tó bá fẹ́ ra apẹ̀rẹ̀.
Mo gbé fún yín 100, bàbá mi Ọọ̀ni of Ifẹ̀. Mo gbé fún yín 100, mo tún gbé fún yín lẹ́ẹ̀kan sí bàbá. Wọ́n ní àwọn ò fẹ́ ẹlẹ́gbẹ́jẹgbẹ́ mọ́ nílùú Ilé Ifẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn, àṣẹ lọ́ba ń pa, ọba kì í dábàá. Ẹ wọ́n ní àwọn ò fẹ́ ẹlẹ́gbẹ́jẹgbẹ́. Wọ́n tó bá jẹ́ chairman ẹgbẹ́ wọn náà, lọ kó ata mọ́ ta, àwọn èèyàn abẹ́ ra nǹkan tó bá ń tà ní kò present. Èwo ni pé ìwọ kan chairman wà wá jókòó sábẹ́ umbrella kan, wà á ní kán máa lé àwọn tó ń tajà tí wọ́n jẹ́jẹ́, tó fẹ́ fowó tọ́mọ wọn ní iléèwé, tó fẹ́ fi owó tọ́mọ wọn níbi gíga, wà á máa disturb wọn pé kẹ́ ẹ kọ́mọ tajà wọn tí wọ ẹgbẹ́, kọ́mọ ṣègbà wọn tí wọ ẹgbẹ́. Àwáyé wá wọ ẹgbẹ́ ọ̀gbẹ́ni. Oníkálukú wáyé tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni, kóníkálukú ṣe business ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ wá délé ayé táwa fẹ́ sọ ayédogun fún kí nìyẹn? Ọ̀rọ̀ ẹlẹ́gbẹ́jẹgbẹ́ tá a dẹ̀ ń sọ yìí, ó ń kó bá ọ̀pọ̀lọpọ̀, ó ń fa ilẹ̀ Yorùbá sẹ́yìn. Ọ̀rọ̀ ẹlẹ́gbẹ́jẹgbẹ́ kì í ṣe gbogbo ibi ló ti ló wà. Ilẹ̀ Yorùbá náà ni àwọn kinní stupid yìí wà. Lọ́rọ̀ ẹlẹ́gbẹ́jẹgbẹ́, ẹni tó fẹ́ tajà ẹ̀ kò ní free láti tajà tó yẹ kó tà. A máa fi ọ̀rọ̀ ẹlẹ́gbẹ́jẹgbẹ́, a máa fi dára wa láàmú, a máa fi lock ara wa mọ́lẹ̀, a dẹ̀ fi ń de ògo Yorùbá mọ́lẹ̀ ni. Mo wá bẹ Ọlọ́run lè ní lórí ilẹ̀ wa, gbogbo nǹkan tó bá máa dè wá mọ́lẹ̀ tí ò ní já láṣeyọrí, kọ́lọ̀ ń pa nǹkan náà, kọ́lọ̀ ń rán nǹkan náà lọ́rùn, because I need the freedom nílẹ̀ Yorùbá. Aliyah, I greet you. I need the freedom. Freedom tá a need kò ń ṣe freedom ìjọba rárá, freedom ọwọ́ ara wa tá a fi dera wa mọ́lẹ̀, I need ẹ̀. Báwo ni mo ṣe máa di ọmọ ẹnìkejì mọ́lẹ̀ pé ó yẹ báyìí ló gbọ́dọ̀ tajà ẹ? Ẹ ìṣọ̀kan Yorùbá, ah, ọmọ ìyá mi ni bọ̀bọ̀ yìí, bẹ́ẹ̀ kì í ṣẹni tí mi ò mọ̀ mọ́, mo ti recognize ẹ̀ gan-an báyìí. Ẹ kí lorúkọ ẹ̀? Jẹ́ rántí ẹ̀ Mèyọ́, àbí ṣé mo correct? Wọ́n sọ̀rọ̀ ẹ̀, wọ́n sọ̀rọ̀ máa yín fún mi níjẹta, wọ́n sọ̀rọ̀ ẹ̀ fún mi níjẹta bọ̀ má kọ̀kọ́kọ́ kí àti gbogbo ẹ̀yin tẹ́ lọ bọ̀gún yẹn pé ẹ ṣé, ẹ ṣé. Tó bá jẹ́ pé kì í ṣòun ní bọ̀, mo fèsì ẹ̀ ní ok, òun náà ni. So mo kí yín, Ògún kò ní pa yín, kò ní fẹ̀jẹ̀ yín wẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Ṣe rí nǹkan tèmi náà ń ṣe tẹ́lẹ̀ ni wọ́n sọ mí lẹ́nu ni, wọ́n sọ mí lẹ́nu ni. Ìgbà tán di pé bóyá ní nǹkan tí mò ń rí ń bẹ àbí nǹkan òun ló yẹ kí n dákẹ́, torí nǹkan tó necessary nínú way forward yìí ni pé ká máa bẹ àwọn alálẹ̀ wa. Ó necessary, but mo rò pé olóyè Sunday Igboho kọ̀ rò ń bi tán jókòó sí pé, ah, jẹ́ ń sọ kínní, jẹ́ ń sọ kínní, ó yá, ẹ lọ bọ̀gún káàkiri gbogbo ilẹ̀ Yorùbá kán tó announce ẹ̀. Èmi ṣe tèmi ní last week. Kódà àwọn nǹkan tí mo lò sì wà níbi tó wà bọ̀, ẹ̀dìyẹ lèmi lò, mo ṣáà lo ẹ̀dìyẹ méjì mo fi ṣe ara kan fún mi ni pé a ní ìdí kínní. But ah, ìgbà táwọn èèyàn bá dẹ̀ fẹ́ sọ̀yàn lẹ́nu lórí nǹkan, èèyàn máa kọ̀ dákẹ́ báyìí ni. Ó wá dùn mí pé ẹ̀jẹ̀ mi, èèyàn mi lẹ́ni tó takò mí gbà yẹn. Ẹ́ ọmọ Àkúrẹ́ ni, ó takò mí pé ẹ mò ń èmi mò ń bọ Ògún, mò ń forúkọ Sunday, olóyè Sunday Ìgbòho, kíníkan kíníkan, orúkọ tèmi gan tó ra Benz. Ẹ orúkọ tèmi, ọmọ ológo ni mi, Ọlọ́run ṣàánú mi, mi ń ṣe tálákà, mi ń ṣe tálákà rárá. Gbogbo ẹnu mo fi sọ. Ìdúró mi pẹ̀lú investment mi sì wọ́ ó ti tá bá sì mẹ́nu kúrò ń bẹ̀, ìdúró mi àti gbogbo nǹkan ayé mi sì wọ́ ti ní nǹkan tí mo sì dà lé ni mo sì worth over 500 million. Mi ń ṣe tálákà, but ọmọ ìlú ni mí. Tí ìlú bá sọ pé ó yá, dandan ni mo gbọ́dọ̀ gbé. I mean nothing from my people.
Mi kò yẹ kò sí bá béèyàn kan ṣe jẹ́ tí ò ní lè fira ẹ̀ lẹ̀ fún ìlú ẹ. Ká dúpẹ́ lọ́wọ́ Májàsọ́lá, ká dúpẹ́ lọ́wọ́ Ìgbòho Òòṣà pẹ̀lú gbogbo ẹ̀yin olóríire tẹ́ jọmọ Yorùbá tó kù. So Mayor ni mò ń kí lọ́wọ́. Mo ṣe rí comment ẹ̀, mo kò appreciate ẹ̀ ní, because ṣé ẹ rí yínníyínní kéèyàn lè ṣèmí o. Tó bá ti ń di pé ká máa fẹnu bà tara wa jẹ́, kò ní sí way forward nílùú yẹn. Èèyàn bá tiẹ̀ jẹ́ pé ní ṣíbà ẹ já pọ́nlé. Tó bá jẹ́ pé ẹni tó jù ẹ lọ ni tó lè ṣe nǹkan tí wọ́n ò lè ṣe, ẹ pọ́nlé náà. Ilé ayé yóò gba competition. Ẹ jẹ́ ká fúnra wa ní ọ̀wọ̀, ká pọ́nra wa lé, ká fẹnu gidi pera wa. Ìyẹn ló lè mú orí wo inú dúdùn ló mórí yá o. So gbogbo ẹ̀yin tẹ́ lọ bọ̀gún yẹn, ẹ ní dààmú tọmọtọmọ. Ẹ ṣé, mo dúpẹ́ o. Inú mi dùn nígbà tí mo rí i pé àwọn kan dìde, wọn lọ bọ̀gún lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá àbí lórí ọ̀rọ̀ gbogbo nǹkan. Inú mi dùn pé ẹ̀hẹ́n, that's the same, that is good. Bí wàá tèmi ṣe rí nìyẹn. Bí wàá tèmi, mo máa ń gbà fún yàn púpọ̀. Ẹ̀dá tí kì í bá ti kí gbà fún yàn láyé, ẹni yẹpẹrẹ lónítọ̀hún. Mo máa ń gbà fún yàn, mo máa ń gbà fún yàn dáadáa. Mo lè dá pé bí a mo burú lójú yín o, bọ̀ mi burú, bọ́lọ̀ ń ṣe dá ẹ̀mí nìyẹn. Àmọ́ mo máa ń gbà fún yàn dáadáa, torí téèyàn bá ṣe nǹkan dáadáa, ẹ jẹ́ ká jẹ́ kó mọ̀ pé ẹni dáadáa ni ẹ́ o, kì í ṣọ̀dàlẹ̀, kò dẹ̀ kì í pariwo. Àgbà tó lómi nínú lẹ́ni Mayor tí mo ń darúkọ ẹ̀ kì í pariwo náà, kò ń àtàṣe ara ẹ̀ mọ́yàn by force. Ó máa ń ṣàǹṣe tiẹ̀, ṣàjẹ́ ń ṣe tèmi. Àwọn ló wá mọ̀, wọ́n rí mi, wọ́n rí mi. Ìṣòro ayé anybody nìyẹn. So I appreciate you, my brother. God bless you, God bless your family and God bless your generation. So bí nǹkan tí mo sọ lọ, mo wá padà sórí bàbá mi Ọ̀nìrìṣà. Mo dúpẹ́ lọ́wọ́ yín, bàbá. Ẹ ṣé, ẹ rí wa. Ó jẹ́ kí n mọ̀ pé ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá kankan wà tẹ́ ẹ rí wa, ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Bàbá mi, inú mi dùn pé ìlú mi ló ti ní ọ̀rọ̀ yìí ti kọ́kọ́ ṣẹlẹ̀. I'm from Ìpẹ́tù Ìjẹ̀ṣà. Kábíyèsí wa ló kọ́kọ́ sọ yí pé òun ò fẹ́ ẹgbẹ́ mọ́ ní ìlú Ọ̀ṣun, especially ní ìlú Iléṣà. Òun ò fẹ́ ẹgbẹ́ mọ́, ẹ cancel ẹ̀. Anybody tó bá ti sọ̀rọ̀ ẹgbẹ́ ẹ̀ ná fine. Gbogbo nǹkan dẹ̀ ń lọ. Ẹ wá wo, gbogbo nǹkan ti ń lọlẹ̀, ó ti ń calm down díẹ̀ díẹ̀ díẹ̀. Àwa là ń fogun jara wa. Ìjọba ẹ̀kọ́ ló nìkan ló fi ogun jà, tí wọn náà wà ń bẹ̀ o, tàwọn ìjọba náà wà ń bẹ̀ o. Ẹ mo wá bẹ̀ gbogbo ẹ̀yin bàbá mi kábíyèsí tó kù, ẹ dákun, ẹ má wo wà níran. Ìwọ̀nba agbára, àṣẹ lọ́ba ń pa, ọba kì í dábàá. Ẹ pàṣẹ, ẹ pàṣẹ ìrọ̀rùn sílùú yín. Kẹ̀dẹ̀ jẹ́ ká gbé àwọn alálẹ̀ ilẹ̀ wa ga. Ẹ má jẹ́ apá wọ́n tì. Ó fìyà jẹ ó fìyà jẹ àwa ọmọ ìlú. Ọ̀rọ̀ tí bàbá mi Ọọ̀ni of Ifẹ̀ fi tó sọ jáde yẹn, wọ́n fi ṣe inú lóko ẹyẹ ń gbé. Ẹ má worry, ẹ̀yin ọmọ yìí, ṣe bẹ́ẹ̀ náà ń jà fún òmìnira. Ẹ má worry, amọ̀gbọ́n tá a gbé gbà. Ọlọ́run kò wá ní pa ọgbọ́n náà mọ́ ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá nínú. Ó jẹ́ kí n mọ̀ pé kì í ṣe gbogbo àgbá tó bá lómi nínú ní ń pa. Àwọn kan wà tó jẹ́ pé àgbá yẹn ó lómi nínú lóòótọ́, wọ́n sì ń pariwo. Bẹ́ẹ̀ ni, a kì í fẹ́ yẹn kù, àmọ́ kì í ṣe gbogbo àgbá tó bá lómi nínú ló ń pariwo. Àwọn bàbá yẹn ti mọ nǹkan tí wọ́n máa ṣe, wọ́n ti mọ̀nà tán máa gbé gbà. Òun ni kò jẹ́ kí n sábà máa sọ̀rọ̀ jù mọ́, torí wípé ẹlò tàbá call èèyàn, tàbá call attention èèyàn pé ẹ dá sí wa, ẹ ṣe gbá, ẹ ṣe gbá, kó bá bá a ṣàsùn. Tó bá jẹ́ pé ẹnì yẹn gangan ló ní nǹkan gidi tó fẹ́ ṣe nínú heart ẹ̀ kan, ara la rí àrínù. So ohun tó dẹ̀ kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Òun ló yẹ kí n fa àwọn bàbá yẹn lẹ̀ pé ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá, ọ̀rọ̀ wa dọwọ́ yín, ọ̀rọ̀ wa dọwọ́ Ọlọ́run. Mo dẹ̀ rí i pé dúdùn náà lọ́sàn ó padà so pẹ̀lú báwọn bàbá yìí ṣe ń gbégbèsè yìí. Àṣẹ lọ́ba ń pa, ọba kì í dábàá sẹ́ẹ̀. Ó jẹ́ kí n wá mọ̀ pé ẹ̀yin bàbá yìí gan bẹ lẹ́yìn wa. Ọlọ́run kò dẹ̀ ní padà lẹ́yìn yín. Mo tún wá congratulate bàbá wa Olúbàdàn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́lé tuntun fún. Ẹ rí i pé lẹ́yìn ẹ buyì, ó wuyì díẹ̀, ó fine. Ẹ tí ò bá kí ń ṣọ̀tá ajé, ó máa mọ value of the palace. Àmọ́ ẹ̀yin bàbá wa, kó lè rọrùn fẹ́kú, kó lè rọrùn fẹ́ yẹ, ẹ má kó nǹkan àṣẹ̀ǹbáyé wa dànù. Ẹ má kó lọ sínú igbó bíi tàwọn kan o. Kọ́ tán wá ń hùwà àìdá lénìí, tán wá ń rò pé àwọn hùwà tó dáa.
Wọ́n ná Ọlọ́run bẹ lẹ́yìn wọn, àmọ́ Ọlọ́run ọba tó dá àwọn ìránṣẹ́ ẹ̀ sílé ayé pé kí a máa ti àtàrà wọn mọ òun, Ọlọ́run ọba ò gọ̀ o. Tẹ́nìkan bá wá sọ pé tọ́ òun ò sin, òun ò ní bọ àwọn nǹkan tó yẹ kó bọ mọ́, òun dẹ̀ dé orí adé Yorùbá, wájú la rí àrẹ́yìn. Tójú bá farabalẹ̀ dáadáa rí mú. Ọlọ́run kò ní jẹ́ ká ṣìṣe nínú ayé o, a ní ṣìlẹ̀tẹ̀ o, ìgbẹ̀yìn wa kò ní di rádaràda nílé ayé o, kò jù bẹ́ẹ̀ lọ. So màá kọ̀ bẹ bàbá kábíyèsí wa ni pẹ̀lú gbogbo àwọn ìjòyè wọn nílùú Ìbàdàn, kán bá wa take note àwọn gbogbo nǹkan tó bá yẹ kán ṣe tó jẹ́ necessary thing pátápátá. Ẹ̀yin ọmọ Yorùbá náà, tẹ́ ẹ bá dẹ̀ notice ọ̀rọ̀ palace, ẹ rí i pé àwa kankan wọ́n ní number one palace in Africa. Rárá, mi ò gbà. Thomas ẹ bàbá ilé bàbá mi Ọọ̀ni of Ifẹ̀ náà wu, ó wuyì, ẹ ó wuyì. Ẹ má yẹ ká pè é bẹ́ẹ̀ kó má bàa di pé bóyá kí kan dá kan sí. Ọgbọ́n ni ọ̀rọ̀ àsìkò yìí gbà. Gbogbo wọn ní tiwa, kò yé, gbogbo wọn ní tiwa. A gbọ́dọ̀ ṣe tiwọn káwọn náà ṣe tiwa. Ẹ ọ̀rọ̀ tó wà ń bẹ̀ nìyẹn báyìí. Ọlọ́run bá ṣàánú wa. Kò yẹ kí wọ́n máa rí wa sá fún wa nítorí ọ̀rọ̀ ẹnu wa. Kò yẹ kí wọ́n máa rí wa sá fún wa, ó yẹ kí wọ́n máa rí wa súnmọ́ wa ni. Kò yé ẹ, mo rò pé ó ti understand mi bẹ́ẹ̀ yẹn. Ọgbọ́n ló kù, ọgbọ́n ló kù. A gbọ́dọ̀ fà àwọn bàbá wa yẹn mọ́ra kọ́ lè dúró tì wá, kọ́ mọ́ fi wálẹ̀. Kò yé, ọgbọ́n ló gbà, ọgbọ́n ló gbà ń sìn. Elédùmarè á máa ṣàánú wa. Ilé bàbá mi Ọọ̀ni of Ifẹ̀ wuyì púpọ̀. Ẹ ilé bàbá wa Àwùjalẹ̀ náà wuyì. Gbogbo àwọn ọba káàkiri káàkiri, ilé wọn dùn, ó fine, ó dùn wò, orúkọ wọn dẹ̀ dùn gbọ́. Ilé ọba Àkúrẹ́, Bàmí Déjì, ó náà dùn, ó fine. So tó bá tún yá, kò nídìí kí ilé ọba jó kó yẹ̀ṣẹ̀ wá tún wá buyì sí. Kò yé yín, kò nídìí kí ilé ọba jó mọ́ kọ́yẹ̀ṣẹ̀ tún wá buyì sí. Gbogbo ẹ̀wọ̀n lápáta náà ni àwọn tó jẹ́ leaders wa. Bọ́ọ̀n tí ẹ̀ bá wa ṣọ̀nà, bọ́ọ̀n tí ì bá wa ṣe iná, wọ́n á ṣàlè bá wa túlé àwọn ọba wa ṣe. Tílé àwọn ọba wa bá ti ń dáa tó ń dùn ún wò, ẹ oníkálukú á bẹ̀rẹ̀ sí ní padà sílé. Àwa tá a jọmọ ìlú náà, ìlú kankan, ẹ̀yin tẹ́ ẹ jẹ́yàn pàtàkì pàtàkì, ẹ má gbàgbé àwọn kábíyèsí. Ẹ tí téèyàn bá so ewúrẹ́ mọ́lẹ̀, bébí bá pa fọ̀táṣọ̀ rẹ̀, òun ló fà á tó fi jẹ́ pé àwọn Fúlàní yẹn, bọ́n bá ti fáwọn ọba kankan míì nílùú màálù, wọn ò ní sọ̀rọ̀ mọ́. So ẹ má jẹ́ káwa náà gbàgbé ilé ẹja, súnmọ́ wọn kọ́ lè mọ̀ pé ọmọ ọmọ ọkọ ni wá, kì í ṣọmọ àlè. Àsìkò ní fáwa Yorùbá láti fọwọ́sowọ́pọ̀. Bó ṣe governor la lè fọwọ́sowọ́pọ̀ mọ́, ẹja ràn lọ́wọ́ kóun náà lè ràn wá lọ́wọ́. Dìmọ̀ bàbá ṣe ń lé wọn sẹ́yìn làwọn náà ó máa sá fún wa. Ẹ kíní kan orí igi lágbájá burú, ẹ kíní kan kíní kan, wọ́n á máa sá ni, torí wọ́n mọ̀ pé ah, ó lè bú mi o, ó lè bú mi o. Kò yé bọ́tà bá ti ń fà wọ́n mọ́ra, kì í sọ̀rọ̀ pé ẹ fún mi lówó ara. Àwọn kan lè mọ hùwà bẹ́ẹ̀. Kì í sọ̀rọ̀ pé ẹ tí n bá ti mọ governor sìn, èmi náà máa rí contract. Mọ́ fún mi contract, iṣẹ́ tí n bá ń ṣe ni kó fún mi, kó bẹ̀ mí kí n bẹ́ ẹ ṣe. Tí bá sì ti bẹ́ẹ̀ ṣe, fún mi lówó mi, ara contract náà nìyẹn. Pé bọ̀ yín wà mọ́ gbaṣẹ́ tí mi mọ̀ torí pé mo fẹ́ mọ governor, ìyẹn kọ́. Ẹ ṣe ẹ̀tọ́ yín fún ìlú, fáwọn aráàlú, káwọn aráàlú náà fọwọ́sowọ́, kọ́mọ rí yín, kọ́mọ ṣàdúrà fún yín. Ẹ̀yin governor, kọ́mọ rí yín, kọ́mọ ṣàdúrà fún yín. Ẹ̀yin president, kọ́mọ rí yín, kọ́mọ ṣàdúrà fún yín. Kò dìgbà tá a bá dàlú, tí àwọn ọ̀dọ́ ìlú bá dàlú rú kó tó tò. Ẹ tó fúnra yín, ẹ mọ nǹkan tó dáa. Ọlọ́run tó gbé yín débi ipò yẹn, ẹni tó gọ̀ kì í dórí ipò náà. Ọlọ́run tó gbé yín dórí ipò yẹn, Ọlọ́run bá máa fún yín ṣe o. Látòrí Dàpọ̀ Abíọ́dún, brother Sanwó-Olú, governor brother Ṣèyí Mákindé, tatuni Tondo State yìí, Ayédatiwa, my brother Ayédatiwa, àti tatuni ṣé Yorùbá ní ti Kwara State, àmọ́ tiẹ̀ ti gbalẹ̀ mọ́ yín lọ́wọ́ tán. Gbogbo yín pátápátá, gbogbo yín pátápátá, Ọlọ́run bá máa dúró tì yín. Ẹ ṣe dáadáa fún ìlú. Àwọn ọ̀nà tó bá yẹ kẹ́ ẹ tún ṣe, ẹ ṣe. A máa àsìkò ní láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú yín. Bàbá Tinubu, ọ̀rọ̀ Nàìjíríà Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá especially, ó dọwọ́ yín, àmọ́ ọ̀rọ̀ Nàìjíríà dọwọ́ yín. Bàbá Tinubu, á kí ẹ̀yin náà. Ẹ mọ́ fi àwọn ọmọ yín lẹ̀ fún yàjẹ, ẹ mọ́ fi Yorùbá lẹ̀ fún dààmú. Ẹ dúró tì wá, bàbá. Ẹ mọ́ fi yàjẹ wá. À sá fún yín, bàbá Tinubu, à bú yín, à bá yín jà nílẹ̀ Yorùbá. Ẹ mọ́ fi wálẹ̀. Àwọn Fúlàní jèrè tẹ́ regime wọn. Abíọ́dún Èkìtì, ok, gọ́vnà Èkìtì, yóò dáa fún ọmọ yìí báyìí. Gọ́vnà Èkìtì, Ọlọ́run ọba náà dúró tẹ̀yìn náà. Gbogbo ilẹ̀ Yorùbá, gọ́vnà gbogbo ilẹ̀ Yorùbá, ẹ̀yin olórí ilẹ̀ Yorùbá pátápátá, Ọlọ́run ọba máa dúró tì, because wọ́n ń bẹ̀rù. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo discover pé àwọn people yìí ń bẹ̀rù wa. Wọ́n ń bẹ̀rù wa gan, wọ́n ń bẹ̀rù wa torí ọ̀rọ̀ ẹnu wa àti challenges àti kan tá à ń gbé ká wọn láyà. Ó ń jẹ́ kó wà confused. Mo rí bẹ́ẹ̀. Mo pàdé gómìnà kan, mo forúkọ bò wọ́n láṣìírí. Mo pàdé wọn ní last week. Ẹ̀hún Sirin Black Maria, àwọn tó máa ń kó jọ àwọn mọ́tò wọn yẹn, ó ń bọ̀. Wọ́n wá ń lé àwọn èèyàn kúrò lójú ọ̀nà lọ́nà Ogun State. Mo forúkọ bò wọ́n láṣìírí. Àwọn gbogbo yín náà máa ti mọ gómìnà tí mo sọ. Lọ́nà Ogun State ni wọ́n wá ń lé àwọn mọ́tò kúrò lójú ọ̀nà, pé ẹ mọ̀, tó bá ti ń lọ, wọn kì í fẹ́ kí mọ́tò tẹ̀lé wọn. Mọ́tò mi wà lára àwọn mọ́tò tí mo wá yarí mi kúrò mẹ́. Wọ́n try láti lé àwọn èèyàn. Mo wà ní àárín, mo wà ní ojú ọ̀nà gangan bí tán fẹ́ gbà yẹn. Àwọn ọlọ́pàá yẹn ṣáà yọ kòbókò jáde, wọ́n ṣáà ń ṣe. Mo wá tẹ̀ slow, mi ò sáré, mo tẹ̀ slow, mo wá wind down. Báwọn ọlọ́pàá ṣe yẹn ṣe lójú mi, wọ́n wò pé, ah, ìyẹn ká kòbókò wọlé lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n ká kòbókò, wọ́n lé mi, wọ́n lé mi. Ó dàbí pé gómìnà yẹn náà rí mi, ó rí mi inú mọ́tò, wọ́n wá lé mi, mo wá ń tẹ̀lé wọn. Àwọn èèyàn, àwọn onímọ́tò tó wá sásẹ́gbẹ̀ẹ́ wá ń wò pé, ah, gbogbo èèyàn mọ̀ ti sá ẹ, mọ́tò red tó ń lọ yóò sá èyí lè sá fún yín láyé, ẹ̀ sì lè lé mi kúrò lórí àjọ lọ́nà ni. Ó dà pé ẹni yẹn, bóyá mi wàá mọ̀ o, bóyá gómìnà yẹn ló mèkọ́ pé ẹ má lé mọ́tò yìí o, ẹ ra filẹ̀ kó máa lọ bẹ́ẹ̀, bàtà wàhálà ẹ yìí dààmú inú ayé o. Wọ́n sì mọ̀ pé tán bá lé mọ́tò mi kúrò lójú ọ̀nà, ibi náà ní ti ba ayé wọn jẹ́, ń mọ̀ gbé ṣépè ni. Kò wá ṣe bẹ́ẹ̀. Ó ní ah, àwọn ọlọ́pàá yẹn ṣáà ń wò mí, ẹnìkan gan nínú wọn juwọ́, ó wà in action, but ó jẹ́ ó fún mi lójú pé, ah, Saheed Ire. So mo rí i pé àwọn people yìí, ẹ mọ́ bẹ̀rù wa. Ẹ kí ó dáa fún ìlú náà ló jẹ́ ká dúró, ká máa tákù yín gbà yẹn, ká máa sọ̀rọ̀ sí yín gbà yẹn. Ẹ ṣe dáadáa fún wa, àwa náà ready àti ṣe dáadáa, àwa náà ready àti support ẹ̀yin government. Ẹ ṣe dáadáa fún ìlú, ẹ ní dààmú inú ayé o. So ẹ mọ̀ rí wa sá, ẹ mọ̀ rí wa bẹ̀rù. Àmọ́ eléyìí tó jó tọ̀rọ̀ ń bẹ̀, á máa sọ. Eléyìí tó bá dẹ̀ jẹ́ mistake tí ẹ bá ṣe náà, á máa sọ. Kò yé Ọlọ́run máa kọ́ gbogbo àmọ́ ṣe, especially nílẹ̀ Yorùbá. Ẹ má wàá gbàgbé o, ìsọwọ́sọ ìsopọ̀ tẹ́ ẹ ṣe fún wa nínú Nàìjíríà kò lè pé Yorùbá o, torí pé ẹ jẹ́ ká wá fúṣọ̀ tó dáa fún Yorùbá. Kò yé. So gbogbo òṣìṣẹ́ a máa jèrè. Gbogbo ẹ̀yin aládùúró tí Ọlọ́run kò ní padà lẹ́yìn yín. Gbogbo ẹ̀yin olórí wa nílẹ̀ Yorùbá, ẹ̀ ní kú, ẹ̀ ní bọ́jọ́ lọ́jọ́ lọ o. Ọlọ́run bá máa ṣàánú gbogbo wa. Ẹ wo nǹkan tí bàbá mi Ọọ̀ni of Ifẹ̀ ṣe. Mo gbé fún yín 100. Bàbá mi Ọọ̀ni of Ifẹ̀, mo gbé fún yín 100. Mo tún gbé fún yín lẹ́ẹ̀kan sí. Bàbá, wọ́n ní àwọn ò fẹ́ ẹlẹ́gbẹ́jẹgbẹ́ mọ́ nílùú Ilé Ifẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn, àṣẹ lọ́ba ń pa, ọba kì í dábàá. Ẹ wọ́n ní àwọn ò fẹ́ ẹlẹ́gbẹ́jẹgbẹ́. Wọ́n tó bá jẹ́ chairman ẹgbẹ́ wọn náà, lọ kó ata mọ́ ta, àwọn èèyàn abẹ́ ra nǹkan tó bá ń tà ní kò present. Èwo ni pé ìwọ kan chairman, wà wá jókòó sábẹ́ umbrella kan, wà á ní kán máa lé àwọn tó ń tajà tí wọ́n jẹ́jẹ́, tó fẹ́ fowó tọ́mọ wọn ní iléèwé, tó fẹ́ fi owó tọ́mọ wọn níbi gíga, wà á máa disturb wọn pé kẹ́ ẹ kọ́mọ tajà wọn tí wọ ẹgbẹ́, kọ́mọ ṣègbà wọn tí wọ ẹgbẹ́. Àwáyé wá wọ ẹgbẹ́ ọ̀gbẹ́ni. Oníkálukú wáyé tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni, kóníkálukú ṣe business ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ wá délé ayé táwa fẹ́ sọ ayédogun fún kí nìyẹn? Mo ti ẹ̀rí, kò sẹ́ni tí ń gbọ́rọ̀ ẹgbẹ́ wá bẹ́ mi o, torí béèyàn kan bá gbọ́rọ̀ ẹgbẹ́ wá bẹ́ mi, iná màá nà ẹbí kó kú ni. Mi fẹ́ mọ bónítọ̀ ṣe fẹ́ tó. Ẹ má jẹ́ ń gbé wa, màá nà ẹbí kó kú wá, káṣíọ̀ má bàa padà wá sára mi. Èèyàn kankan mo mọ̀ mi tí ì rẹ́ nítọ̀hún. Kéèyàn kan wá gbọ́rọ̀ ẹgbẹ́ wá bá mi, ah, tí bá ti sọ fún ẹ pé lágbájá padà sẹ́yìn, tó bá ṣe tí dídì, máa jẹ́ kó mọ̀ pé mo kọ̀ fọgbọ́n ṣe ni, mi ò tútù o. Má gbọ́rọ̀ ẹgbẹ́ wa, ọ̀tọ̀ọ̀tọ̀ la wáyé.
Ẹ jẹ́ kó ní kálukú ṣe tiẹ̀. Ẹnujọ́ mẹ́ta ìwú, Yorùbá sí Yorùbá ja ìjà kan nínú ọjọ́ tá ń bí nínú Kétu ń bì, torí pé wọ́n jọ ń tajà, wọn ò jìnnà síra wọn, wọ́n dẹ̀ ń sa oògùn síra wọn. Ah, ṣebí téèyàn bá fẹ́ rajà lọ́wọ́ mi, tí n bá ní nǹkan tí tó béèrè, mo lè lọ gbà lọ́dọ̀ ẹnìkejì kí n bá tà á nísìkò wẹ́ ya alágbájá ìlú lẹ́ ń ta kínní, mo fẹ́ bá yín ta ni o. Ẹ rọra yín lọ́wọ́, ẹ wá ń sa oògùn síra yín tó yẹ pé ẹ wá gbé ìgbẹ́ lọ sí ẹnu ọ̀nà ṣọ́ọ̀bù eléyìí, tẹ́lẹ̀ bá fi máa jí, á ti rí ẹbọ lẹ́nu ọ̀nà, tẹ́lẹ̀ bá ti máa jí náà, á ti rí bí nǹkan mi. Ẹni yẹn ló wá sọ̀rọ̀ yẹn fún mi, ó invite mi. Mi kàn rò pé set up ní invitation yẹn tẹ́lẹ̀, because mi kì í fẹ́ yọjú sí yàn, mi dẹ̀ kì í fẹ́ kéèyàn yọjú sí mi. Online market ni mò ń ṣe, tí gbogbo yín náà bá notice. So mo ṣáà rọjú, spirit mi lọ, mo wá lọ. Nǹkan tó gbé síbẹ̀, mo wá rí i pé ah, èmi mo gbé kúrò ńbẹ̀ ní tiwájú ṣọ́ọ̀bù yẹn, mo gbé kúrò ńbẹ̀, mo ṣáà fepo àfi nǹkan fọ ṣọ́ọ̀bù yẹn a ṣe. So mo wá pé àwọn méjèèjì sórí ìjókòó. Ìyá alágbájá, ẹ̀yin lẹ́ ń ṣiṣẹ́ yìí. Kò dẹ̀ parọ́. Ẹ ó ní nìkan, òun náà ń ṣe ti nìkan, ẹjọ́ ń ṣera yín, ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀? Mo wá rẹ́rìn-ín, mo wá lọ já ṣìnáàpù odidi, mo wá mú kọ́ọ̀pù yẹn. Ìyá ẹgbà kẹ́ mú. Ṣé tí n bá robi àbàtà aláwẹ́ mẹ́rin wá bí, ṣé kankan nínú yín á gbà á? Ó wúlò. Mo ní ó wúlò, ó lè sọ yín dolóríire, tó fi jẹ́ pé ẹ̀yin méjèèjì á dẹ̀ máa tà. Èmi mo mọ nǹkan tí mo fẹ́ ṣe. Mo wá fẹ́lẹ̀ ó jẹ́, mo fẹ́lẹ̀ ló jẹ́. Mo wá mú obì awẹ́ méjì tó kù nínú mẹ́rin yẹn, mo wá dì í, mo mú sápò délé. Wọn ò mọ̀ pé ọlọ́gbọ́n inú ọlọ́gbọ́n àmọ́ ọgbọ́n díẹ̀díẹ̀. Ọlátech, I greet you, my brother. So mo wá fọgbọ́n ṣe rí nǹkan tí mo ṣe yẹn. Àwọn ò mọ̀ pé gbogbo ìgbàkigbà tó bá ti ń sà fúnra wọn, tó bá ti ń sà síra wọn, kò tún jẹ́ mọ́. Mo lu ọgbọ́n náà bẹ́ẹ̀. Mo máa ń lurú ọgbọ́n yẹn gbà mí tí tọmọ mi ò bá kí fẹ́ gba nǹkan lò lọ́wọ́ bàbá ẹ̀ àbó ìyá ẹ̀, màá ní kó dọ́gbọ́n fún, kó pè lóṣólẹ̀. Ẹ pè lóṣólẹ̀ tó máa ń gbówó wá, ẹ ṣáà jẹ́ kó lò. Tó bá ti lò, nǹkan tá a fẹ́ kí ọ máa kí ọ. Torí àwọn ọmọ kan wà tó ń lágídí gan, wọn kì í fẹ́ gba nǹkan lò lọ́wọ́ ìyá wa, máa parọ́ fún wọn. Àwọn irọ́ wọ̀nyẹn kò ń ṣe ẹ̀ṣẹ̀ pé à mọ́mì, báyìí la ṣe, ọgbọ́n báyìí la máa ṣe o. Ọmọ tí dádì, ọgbọ́n tí ò kí ń gba nǹkan lò lọ́wọ́ yín, a máa pè ní nǹkan kan ni o, sódà á lè wú lórí láti lò. A máa dọ́gbọ́n yẹn. Mo sọ fún wọn pé àwọn méjèèjì a máa ta, gbogbo nǹkan á wà. Wọ́n dẹ̀ jẹ́ wọ́n rẹ́rìn-ín, wọ́n ṣe kí n kúrò. Mo wá mú méjèèjì tó kù lọlé, mo lọ dì í nì, mo sì lọ gbé kọ́. Gbogbo ìgbàkigbà tí wọ́n bá ti ń sàsíra wọn, kò tún jẹ́ wọn ní èdè yẹn ò ní mú wọn, kò ní jọ mú wọn papọ̀ mọ́ ni. Wọ́n á dẹ̀ máa wà lálàáfíà. Yorùbá, ẹ jẹ́ ká ṣe báyìí. Tí wọ́n bá ń tajà, tèmi ń ta, ìyẹn ò sọ pé kí n jọ́ta ẹ̀ láyé, torí pé ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wá, ọ̀tọ̀ọ̀tọ̀ la yan kádàrá. Ẹ̀yin èèyàn mi, ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wá, ọ̀tọ̀ọ̀tọ̀ la yan kádàrá. Oríire oníkálukú dẹ̀ ṣọ̀tọ̀ọ̀tọ̀. Èèyàn lè jó lóríire inú ayé tí ò dẹ̀ ní ju thousands lọ, á dẹ̀ máa ṣoríire inú ayé òun gan fún ara ẹ̀ òní. Ẹlòmíì dẹ̀ wà tó jẹ́ pé mílíọ̀nìà ni, àmọ́ tálákà, nítorí pé ẹ béèrè lọ́wọ́ mi why? Torí pé nǹkan tó níyẹn kò ní fọkànbalẹ̀ ń bẹ́ẹ̀, àgbàná ń bẹ lára ẹ̀ tí ń ná sí ẹ. Kí wàá lè àǹfààní pé ó jẹ́ mílíọ̀nìà, téèyàn dẹ̀ jẹ́ thousandaire tó sì lálàáfíà? Kò yé ẹni tọ́lọ́run bá máa là, Ọlọ́run á là. Kò dìgbà tí n bá sà sí ẹ, kò sígbà tó bá sà sí mi. Kíní ń pọ̀ jù. Ẹ jẹ́ ká owó tó yẹ ká máa fi ṣoògùn ìkà, ẹ jẹ́ ká máa fi ṣoògùn rere. Kò yé? Ẹ jẹ́ ká máa fi tú ayé ara wa ṣe. Ẹ jẹ́ ká wẹ àtúwọ́, ká wẹ awẹnu, ká wẹ túdè, ká wẹ ẹ̀rọ àṣàsí dànù, ká wẹ má bà tèmi jẹ́, ká máa lògbèsí ayé wa, kẹ́ máa shine, kẹ́ máa shine, kẹ́ máa fine. Ó pè wá ju pé kí akọ̀wá ẹ ohun tí kinní kan, mo fẹ́ káyé lágbájá bàjẹ́, mo fẹ́ kí kinní ah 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 ah. Ọ̀tọ̀ọ̀tọ̀ la yan kádàrá, ọ̀tọ̀ọ̀tọ̀ la yan kádàrá. Ara àwọn nǹkan tó tún lè múlẹ̀ wa tò nìyẹn, tó lè mú fẹ́ generate, because tẹ́ ẹ bá sọ wípé kí ti lágbájá bàjẹ́, tẹ́ ẹ dẹ̀ ń bímọ, ó ṣeé ṣe káwọn ọmọ méjèèjì, ọmọ tiyín àtọmọ tẹni tẹ́ ẹ ní kó bàjẹ́ yẹn, Tẹ̀dẹ̀ ti ṣépè fún generation ẹ̀, ó ṣeé ṣe kán padà combine together, kán padà náà fẹ́ fẹ́ra wọn. Tẹ bá wá padà, ọmọ mi dẹ̀ wá sí, wọ́n máa ti lóyún kan tó kóra wọn wálé. Tẹ bá wá padà rírú condition yẹn, kí lẹ́yìn fúnra yín fẹ́ fi lẹ́yìn tẹ̀ tí ní káyé generation ti ẹ̀ bàjẹ́, tó wá jẹ́ pé ọmọ títí yín ló wá padà wá lọ padà fẹ́ fẹ́? Ìsídà ó lè jọ́kùnrin, ó lè jóbìnrin. Ìyẹn ni Yorùbá máa ń sọ pé téèyàn bá sọ̀kò sọ́jà, ara ilé ẹni ló ń bá. Ayé ìbáyìí sìn, ó ti gba pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó ti gba pẹ̀lẹ́pẹ̀lẹ́. Tẹ bá sọ pé kò sí nǹkan tó kàn yín pẹ̀lú gbèsè ayé lágbájá, tó jẹ́ pé ọmọ tí yín tẹ̀yìn sọ pé ẹlòmíì gbọ́mọ tiẹ̀ sá lọ sílùú òyìnbó, ilé ló tẹ̀ padà wá lọ marry pé no. Ẹlòmíì wà tó bá jẹ́ pé ẹni tó kàn yín, ẹ máa fọ́. Ẹ jẹ́ ká try láti máa follow spirit wa. Kò yé ẹ̀yin èèyàn mi? Ẹ jẹ́ ká try láti máa follow spirit wa. Nǹkan tí spirit yín bá ti ṣe dẹ̀ follow. Don't listen to confusion. Bó jẹ́ pé ata lẹ́mọ̀ tà, tọ̀rọ̀ yín wá ń ta gold, tó wá ń fi yín ṣe yẹ̀yẹ́ pé lágbájá, ọjọ́ wo ló fẹ́ là nídìí ata ₦200 yìí? Nǹkan tẹ́lẹ̀ da tí yín rọ̀ mọ́, ó lè yàtọ̀ sí nǹkan tẹ́lẹ̀ da tí ẹ rọ̀ mọ́. Ẹ má follow bad advice. Ẹ má follow àwọn ẹni ìkà, àwọn tó yẹ pé ẹlòmíì ò ní táyà, kò ra táyà rí, a máa bú ẹni tó ń lo mọ́tò ìjàpá pé old motor ló ń lò. Kí ló ti gbẹnu òṣìwèrè? Kí ló ti gbẹnu òṣìwèrè? Kí ló ti gbẹnu òṣìwèrè pé rice kan ní òkúta tí bàbá tiẹ̀ ò sì dákórí? Kò yé ìwọ̀n bá iṣẹ́ tẹ́ ẹ bá ń ṣe, tọ́lọ́run bá bá yín fàánú sí díẹ̀. Ẹ mọ̀ jẹ́ kẹ́nìkankan lé yín kú òun bẹ́ẹ̀. Ẹ mọ̀ yẹ kẹ́nìkankan, bóyá obìnrin kan lẹ fẹ́ fẹ́, ẹ dẹ̀ mọ̀ pé ẹni ẹ máa nífọ̀kànbalẹ̀ ń bẹ̀ bọ̀, torí pé bẹ́ẹ̀ ṣe jẹ́ bóyá ọmọ ọlọ́lá ni wọ́n wá ń sọ fún yín pé kẹ́ ẹ mọ́ lọ ọbẹ̀. Tẹ́ bá mọ̀ pé wọ́n dáa nídìílé yẹn, ẹ kọ́kọ́ wò ìdílé o. Aya burúkú ṣe fẹ́, ọkọ burúkú ṣe fẹ́, àna burúkú ló ṣòro ní o. So ẹ kọ́kọ́ wò ìdílé. Tẹ́ bá rí i pé ìdílé wọn dá, ọkàn yín máa balẹ̀ ń bẹ̀. Follow your spirit, follow your spirit, my brother, my sisters, my mommy and daddy. Ẹ follow spirit yín. Ẹ má yẹ kẹ́ni kankan kórí burúkú tí ẹ bá yín. Nǹkan tí màmá mi Abisola wọ́n ní ẹ̀ ló Saheed má, mo dá yín lóhùn mà, mo kí yín mà. So nǹkan tí ọkàn yín bá ti mú, tọkàn yín bá ti tẹ̀lé, ẹ tẹ̀lé. Gbogbo nǹkan tá a bá máa dáwọ́lé láyé, Ọlọ́run kò ní jẹ́ ká kábàámọ̀ ńbẹ̀. Àní rí korò níbi tó ti yẹ ká rò, tá a ti rò pa máa rí adùn lágbára Ọlọ́run Elédùmarè.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.